Táàfà bá ń lè ṣe irú nǹkan báyẹn, ó ti mú nǹkan mímọ́ Ọlọ́run, torí kò sí ibi tí Ọlọ́run ti sọ fún wa nínú Alukurani Kerim pé kéèyàn mú ẹran èèyàn àbí kéèyàn mú ẹ̀yà ara èèyàn, kọ́dẹ̀ èékánná èèyàn ló kéré jù, káwálà mú àfin ṣe àájò. Ẹ tó bá gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam kò ní rìnrìn tó dáa, kò ní sọ pé òun fẹ́ jẹ èèyàn kóun tó jẹ èèyàn náà. Ara ẹbọ tá à ń ṣe náà ni pé kéèyàn máa mú ẹran èèyàn tá à ń sọ ilé ìwọ̀ tó wà ń bẹ̀. Nǹkan bá jẹ́ nǹkan èèwọ̀ téèyàn ò bá lè jẹ ní pọ́blíkì, ó gbọ́dọ̀ jẹ́ ní kọ̀rọ̀.
Yorùbá Gidi TV.
Níbi ọ̀pọ̀ èèyàn ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ nílùú Ìlọrin pẹ̀lú àáfàá burúkú kan tẹ́lẹ̀yìn pa obìnrin tó kọ ẹ̀ ń jẹ́ Afusa. Orúkọ àáfàá yìí sì ni à ń pè ní Abdulrahman Bello. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti gbòde kan lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀yin náà ti mọ̀, ẹ ti kà á, ẹ ti gbọ́, ẹ sì ti wò ó. Èyí tó ń jẹ́ káwọn èèyàn máa nàka àléébù sí àwọn àáfàá, pàápàá àwọn àáfàá ìlú Ìlọrin. Ẹ mọ̀ wípé ẹrú kan ní mú ní búgbẹ ẹrú. Ṣùgbọ́n lónìí mo wà pẹ̀lú bàbá oko Ìlọrin, á tún ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún kan ọ̀rọ̀ ọmọkùnrin tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ hùn. Ọ̀rọ̀ náà ti délé ẹjọ́, ilé ẹjọ́ ó sì fìdí gbogbo ẹ̀ múlẹ̀ ńgbẹ̀yìn gbẹ́yín, ṣùgbọ́n ó yẹ ká rẹ́kọ̀ọ́ kọ́ ńbẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò Bàbá Oko Ìlọrin.
Ẹ ṣeun, àdúrà wọ́n gbà. Mo kí gbogbo etí tó ń gbò wá ní inú ilé. Àdúrà wọ́n gbà gbọ́ òní ṣìrìn lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa, ọ̀rẹ́ wa, ẹbí wa àti àwa náà àní bọ́ sọ́wọ́ lọ́wọ́ lágbára Ọlọ́run, àdẹ̀ní bọ́ sí ọwọ́ agbénipa.
Àmín Ọlọ́run. Bàbá Oko Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Bó o ló kọ yín gan tiẹ̀ ti kọ́kọ́ jẹ́, àti pé kí ló kọ yín gan lẹ́kùnrẹ́rẹ́?
Orúkọ tèmi ni Alfa Muhammad Alhawal Olúwaníṣọlá. Gbogbo ayé wa ń pè mí ní Bàbá Oko Ìlọrin, ọba atura, amárale, amárají pépé, tó já sí pé ní orúkọ tí mò ń jẹ́ nìyẹn.
Àáfàá ní.
Bẹ́ẹ̀ni.
Bó o lórúkọ bàbá oko, kí ló fà á táwọn èèyàn fi ń pè ní Bàbá Oko Ìlọrin?
Ẹ máa rí i pé tíyẹn bá jẹ́ àáfàá, kò ní kéèyàn má ṣiṣẹ́. Èèyàn lè jẹ́ àáfàá kó tún níṣẹ́ ọwọ́ tí yóò máa ṣe. Tó bá kó lọ kẹ́kọ̀ọ́, èèyàn lè jẹ́ àáfàá ńsìn kó lọ yunifásítì kó kéwú. Tó bá ti kéwú, ó ti dàáfàá nìyẹn. Àmọ́ kò jẹ́ pé compulsory kó jókòó sílé kó máa ṣiṣẹ́ àáfàá àbí kó máa lóun ṣe jálàbí. Ó gbọ́dọ̀ ní iṣẹ́ tí yóò máa ṣe. Tí Bàbá Oko Ìlọrin yẹn fi wọnú iṣẹ́ wa ni pé nígbà tí a kọ́ ẹ̀kọ́ Alukurani Kerim tán, a tún wá ní ìmọ̀ nípa ìwúlò ewé àtegbò, bí wọ́n ti ń lò fún ìmúláradá ọmọ ẹ̀dá ádámọ̀ lórí àìsàn tó bá ń ṣe wọ́n, àbí yálà láti bá ẹ̀dá béèrè lórí ìgbésí ayé ẹ̀, torí nǹkan tí máa ń ṣe ẹ̀dá lórí ìgbésí ayé ẹ̀ lè béèrè sí nígbà míì. Àwa lè kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀, àwa nímọ̀ nípa ewé àtegbò, bí wọ́n ti fi ń wò èèyàn sàn, bí wọ́n ti fi tú èèyàn sílẹ̀, bí wọ́n ti fi ṣe àlàáfíà fún gbogbo ọmọ ẹ̀dá. Ìyẹn la fi jẹ́ Bàbá Oko Ìlọrin, ọba atura, amárale, amárají pépé.
Bẹ́ẹ̀ ṣe wá jẹ́ àáfàá yìí, bàbá yín náà àáfàá ni wọ́n?
Bẹ́ẹ̀ ni, àwọn náà fi wá sílé kéwú.
Ilé mùsùlùmí ni wọ́n bí yín sí?
Bẹ́ẹ̀ ni.
Àáfàá yìí, ṣé ara iṣẹ́ tẹ̀ ń ṣe ni iṣẹ́ àáfàá?
Iṣẹ́ tí à ń ṣe yìí, ṣé ń jẹ́ iṣẹ́ ewé àtegbò?
Yàtọ̀ sí ewé àtegbò, ṣé ẹ̀ ń ṣiṣẹ́ àáfàá náà?
À ń ṣiṣẹ́ àáfàá. Gbọ́dọ̀ tó bá ti ń kírun wákàtí 5 tó dẹ̀ mọ́ kéwú, ó ti dàáfàá.
Kò dìgbà téèyàn bá ń lò ó wípé iṣẹ́ àáfàá yìí ni mo jókòó tì o láti máa fi jẹun.
Kò dìgbà tó bá ń lò ó. Téèyàn bá ti ní ìmọ̀ Alukurani Kerim, tó ń kírun wákàtí 5 ẹ̀, tó ní ìmọ̀ Alukurani, tó ka kéwú, tó mọ kéwú, ó ti dàáfàá. Àáfàá ló máa pè é.
Ìṣẹ̀lẹ̀ burúkú kan tó ṣẹlẹ̀ nípa bí àáfàá kan ṣe pa ọ̀rẹ́bìnrin ẹ̀ ní ìlú Ìlọrin, mo mọ̀ pé ẹ̀yin náà ti máa gbọ́ nípa ìròyìn náà.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí lára yín nígbà tẹ́ ẹ gbọ́ tó tún jẹ́ àáfàá ló wà nídìí irú ọ̀rọ̀ náà?
Ṣe rí, nígbà tí mo gbọ́, àkọ́kọ́ náà ó kọ́kọ́ yà mí lẹ́nu, tó tún wá lọ jẹ́ ìlú Ìlọrin lóyè tó wá ṣẹlẹ̀, torí pé àkọ́kọ́ náà ìlú Ìlọrin, gbogbo àwọn ẹ̀dá ló mọ̀ pé ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà, kì í ṣe ìlú wàhálà, kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú ìfọ̀kànbalẹ̀ ni. Wọ́n ní mọ́ dàálà ọ̀kánà hàmìnà, ẹni bá ti wọ̀ bẹ́ẹ̀ máa di ẹni ìfàyàbalẹ̀ ni. Àmọ́ ṣe mọ̀, a lè má rí kàńdá nínú ìrẹsì. Ẹrú kan dẹ̀ ló máa múni búgba ẹrú, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ lẹ́ẹ̀kan. Ṣe rí ilé ayé tá a wà ń bẹ̀ yìí, ayé wọn láyé ń lajú sí i.
Báyìí dẹ̀ ti ń lajú, ayé ń bàjẹ́ sí ni. Torí irú nǹkan báyẹn kò sí ní ìlú Ìlọrin rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti gbàdégbà. Bó ti wá jẹ́ sí pé irú àáfàá yẹn wá jáde tó wá jẹ́ láti Ìlọrin, ó jẹ́ kàyéfì fún mi tí mi rírú ẹ̀ rí, tí mi dẹ̀ gbọ́rú ẹ̀ rí pé ó ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Ó ń yà mí lẹ́nu tó pọ̀, tó tún wá lọ jẹ́ àáfàá. Ó yà mí lẹ́nu, ṣe mí kàyéfì pé irú ò gbọ́dọ̀ wáyé lọ́dọ̀ àáfàá. Tá àáfàá bá ń lè ṣe irú nǹkan báyẹn, ó ti mú nǹkan mímọ́ Ọlọ́run, torí kò sí ibi tí Ọlọ́run ti sọ fún wa nínú Alukurani Kerim pé kéèyàn mú ẹran èèyàn àbí kéèyàn mú ẹ̀yà ara èèyàn, kọ́dẹ̀ èékánná èèyàn ló kéré jù, káwá mú àfi ń ṣe àájò àbá àfi ń ṣe iṣẹ́ kan. Èèwọ̀ ni, haram ni, àgbọ̀rọ̀ ṣe. Èyí tí kìí ṣe ẹran èèyàn gan, ẹ wo irú ẹran ẹlẹ́dẹ̀ ń sìn, Islam tó bá jẹ́ àáfàá kìí jẹ́, ká tó wá sọ pé ẹran èèyàn ṣe pé haram nìyẹn, èèwọ̀ là ń pè bẹ́ẹ̀, kò tọ́ sí irú ẹ̀, kìí ṣe àáfàá, wọ́n kàn ń pè láàfáà ni. Ṣe rí nǹkan tí wọ́n ń pè ní àáfàá, òun ni pé àgbọ́yé lèèyàn gbọ́rọ̀ ní. Ẹlòmíì lè kéwú, kódà kó kéwú kó kémi tìtì, tó bá kéwú yìí tí ò bá ní àgbọ́yé, ọ̀tọ̀ ni. Ẹlòmíì dẹ̀ ní yóò máa sọ̀rọ̀ níta, bó bá ń sọ̀rọ̀ Ọlọ́run níta, tó bá ń ṣe wáàsí, àbó ń jó, àbó ń lu bàǹdírì, àbó ń ṣe kinní kan níta, tẹ́ bá rí ẹ̀rù pẹ̀lú Ọlọ́run ni. Nǹkan tó ń sọ níta yẹn, tí ò bá ti ṣe é níṣẹ́, iṣẹ́ ṣàìtọ́ ni ó máa ṣe, ìyẹn níṣẹ́ èṣù. Torí tó bá lóun jẹ́ àáfàá tó dẹ̀ gbọ́ àgbọ́yé Islam, torí tán pè ní Islam, ẹ̀sìn àlàáfíà ni. Kọ́dẹ̀ tí kìí ṣe ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn ò gbọ́dọ̀ fara ní. Tabajọ́ ń gbélé ìsìn Ìlọrin sí, kò sí ẹlẹ́sìn tí ò sí ní Ìlọrin. Abáníyàn wá jẹ́ àáfàá tó bá ti gbọ́ àgbọ́yé nǹkan tí Alukurani kọ́ wa àti nǹkan tó kà nínú Alukurani tó gbọ́, tó dẹ̀ gbọ́ lágbọ́yé. Tó ń pè lágbọ́yé ni pé nǹkan tí èèyàn kà, ǹjẹ́ èèyàn ń ṣe nǹkan tó kà àbí nǹkan tó ń sọ níta? Èèyàn lè máa píríṣì níta, kó dé kọ̀rọ̀ kó má ṣe nǹkan tó ń píríṣì yẹn. Èèyàn lè gbọ́rọ̀ kan pé bọ́lọ̀ ti wíre, bọ́lọ̀ ti wíre o, Ọlọ́run ní ká jìnnà sí nǹkan báyìí, Ọlọ́run ní ká ṣe nǹkan báyìí, àmọ́ nǹkan tó ń sọ yẹn kò ní wù níwà. Ìwọ́n ni máa sọ pé ní ọ̀rọ̀ ẹnu mi ni ẹ gbọ́, ẹ má tẹ̀lé ìwà tí mò ń hu. Irú òdà kò gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam nìyẹn. Ẹni tó bá gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam kò ní rìnrìn tó dáa, kò ní sọ pé òun fẹ́ jẹ èèyàn kóun tó jẹ èèyàn.
Ó dà, bàbá ní àwò ìdí gan táwọn èèyàn fi wá dojú dẹnu bo àwọn àáfàá Ìlọrin ni wípé láwọn àsìkò kan, àwọn ìgbésẹ̀ pé kí ẹni tó fẹ́ ṣe ọdún Ọ̀ṣun, tó sọ pé òun ó ṣọdún Ọ̀ṣun, ṣọdún Ifá, tí wọ́n dá lọ́wọ́ kọ́ pé Ìlọrin níbi tá à ń pè bí yìí kò sáàyè fúrú ẹ̀. Ìyẹn gan wà lára tó jẹ́ káwọn èèyàn wá dojú bò wọ́n báyìí wípé ṣé bí ẹ sọ wípé ẹ ṣe nǹkan míì tó yàtọ̀ sí ti Allah, èwo ni fífẹ́ èèyàn ṣoògùn, tó sì jẹ́ pé kan lára àwọn àáfàá Ìlọrin ń ló ṣe eléyìí. Ó wá ń bí oríṣiríṣi àwọn ìbéèrè àti èrò lọ́kàn àwọn èèyàn. Lára àwọn ìbéèrè tí kinní ọ̀hún ń bí òun ni wípé béèyàn bá bímọ tó ní ó yá ilé kéwú yá, tó rán ọmọ nílé kéwú, tó ti kógo já, àti pé ṣé ilé kéwú nìkan ni tí ó ṣe pàtàkì fọmọ tá a bá bí? Torí ọkùnrin tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ yìí, wọ́n ní kò kàwé, kò sì kọ́ṣẹ́ bọ̀, ṣùgbọ́n o kò lọ ilé kéwú ló fi dàfà.
Ẹ ṣe rí, kò sí ẹni tí ó mọ̀, kò sí nǹkan tí ó burú nínú kéèyàn mọ kéwú. Kéwú fẹ́ tọ̀yàn lọ, tó fẹ́ tọ̀yàn sí ojú ọ̀nà láti mọ Ọlọ́run gangan gan. Kí ni wọ́n ń pè ní Ọlọ́run? Láti mọ̀ pé kí ló tọ́ láti ṣe, kí ló tọ́ láti má ṣe. Òun náà la fi sọ lẹ́ẹ̀kan pé ní ẹni tó bá gbọ́ àgbọ́yé, ẹni tó lọ lé kéwú ní ìbẹ tí ó kàwé, tó dẹ̀ ní àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, kò ní tẹsẹ̀bẹsẹ̀. Kì í ṣe pé òun nìkan ni ó jẹ́ ẹni tí ó kàn kéwú lásán tí kò lọ lé kéwú, òun kàn jọ asọnilẹ́nu èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà lọ lé kéwú lásán tí ò kàwé, tí ó sì kọ́ṣẹ́, tó dẹ̀ ń ṣe dáadáa nígbèsí ayé, tó rẹ́ pé ó dẹ̀ ń ṣe, ó ń lo ọ̀nà tàfà ẹ̀, ó lè mọ kọ́ mọ́ ń kéwú.
tí ó sì kọ́ṣẹ́,
Ibi kọ́ mọ́ ń kéwú, tó bá ń kọ́ mọ́ ń kéwú yẹn, tọ́rọ́kọ́bọ̀ tán bá ń fún bẹ́ẹ̀, a máa fi jẹun. Ó lè máa kírun fún wọn mọ́ṣáláṣí, ká máa san sálárì fún olóṣù. Àmọ́ ẹ̀sìn ò sọ pé tí a bá ti kéwú ká má kàwé, kò sí tó jọ bẹ́ẹ̀. Èèyàn lè kéwú kó kàwé kó tó kọ́ṣẹ́. Irú èmi ń sìn báyìí, mo kéwú, mo ń ṣiṣẹ́ ìṣègùn òbílẹ̀. A tún ní ilẹ̀ tó tá a tún ṣe land and property. Téèyàn bá tún fẹ́ ra ilé, tó fẹ́ ra ilé, bá tún wá bá wa tún bá ń gẹ̀tì ẹ̀. Ara iṣẹ́ tá à ń ṣe náà nìyẹn. Láì pé kéèyàn lè tún mú ojú tó iṣẹ́ yẹn fún ìlọsíwájú, torí kò sẹ́nìkan tí ó wà láyé tí ò ní fẹ́ lówó.
Ó dà, ẹ wá jáwọ́ báyìí gẹ́gẹ́ bí àáfàá, gẹ́gẹ́ bí mùsùlùmí, lílo ewé àtegbò, ṣé Kùránì faramọ́?
Kùránì faramọ́.
Fún ìmúláradá ni. Téèyàn bá ti ṣe ṣíríkù, téèyàn bá ti ṣe ẹbọ pẹ̀lú ẹ̀ náà, ara ẹbọ tá à ń ṣe náà ni pé kéèyàn máa mú ẹran èèyàn tá à ń sọ ń lè wọ̀ tó wà ńbẹ̀. Nǹkan bá jẹ́ nǹkan èèwọ̀ téèyàn bá lè jẹ ní public, ó gbọ́dọ̀ jẹ́ ní kọ̀rọ̀. Àlùkùránì ti kọ́ wa pé nǹkan tó bá rí pé nǹkan tó fẹ́ ṣe yìí, o ò lè ṣe níta, gbogbo èèyàn rí ẹ, má ò lè ṣe ní, má ò lè tilẹ̀kùn má rí ṣe. Tó gbé tilẹ̀kùn má rí ṣe yẹn, rántí irú ọjọ́ òní. Ẹ wo àáfàá tẹ́ ń sọ yìí nísìn, kò mọ̀ pé jọ́ kan ń bẹ táṣírí òun ó tú síta báyìí. Tó bá kó bá mọ̀ ni, kò ní ṣe. Ìyá gbogbo iṣẹ́ tẹ̀ bá ń ṣe láyé, yóò mọ̀ rò pé ah, bóun ti ń ṣe tó tilẹ̀kùn mọ́ tẹnìkan kò rí, Ọlọ́run máa ń rí òun. Gbogbo ẹ̀ bá tilẹ̀kùn mọ́ rí, Ọlọ́run rí kedere báyìí ló hàn sọ́lọ́run, yóò wá rántí ijọ́ tí yóò wá hàn bẹ́ẹ̀ náà. Náà sọ pé tí iṣẹ́ tó bá fẹ́ ṣe, tó bá rí pé ò jẹ́ kéèyàn rí ẹ, wọn ò lè ṣe. Iṣẹ́ tó bá lè ṣe ó lè tó lè ṣe níta náà ni kò ṣe ní kọ̀rọ̀.
Ẹ ṣeun. Ẹ wá já wò ó, ẹ̀yin gẹ́gẹ́ bí oníṣègùn ìbílẹ̀,
Bẹ́ẹ̀ni.
Ṣe kọ́ ni abẹ́jogún bá a? Yóò ti tọ́dún mélòó báyìí?
Ṣe rí, gẹ́gẹ́ bí iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ yìí, àkọ́kọ́ náà, mo jogún bá. Bàbá mi jẹ́ àáfàá, àmọ́ tó jẹ́ ẹni tó jẹ́ pé máa ń jẹ́ ewé àtegbò tó dẹ̀ nímọ̀ ń pẹ̀. Wọ́n á jogún bá látìgbà tí mo ti wà ní bíi ọmọ ọdún 5 ní báyìí tí school dé, táàmù mójútó nìyẹn. Mo fọ adé èjì tó wà tó mo ti wà ní ìjọba kọjá close to, mo ń lọ 70 báyìí nísìnyí, àti kọjá 60. Láti ìgbà yẹn wá rèé tá a ti ń ṣe é ní ìpò ti kọjá 50 years tá a ti ń bá iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ yìí bọ̀. Tẹ́pa ìtúnba ńlé náà ni o. Nígbà bá ńlé, a tún kọ́ a lọ Nigeria College of Natural Medicine ní Kòfó Àbáyọ̀mí lẹ́kọ̀ọ́, torí mo gbé Èkó. Bákan náà, a tún dé Abẹ́òkúta náà, a tún kọ́. Àgbà wa ti kọ́ ẹ̀kọ́ ìlákọ̀ọ́yọ tá a kọ́ ti inú abẹ́lé, a tún wá lọ kọ́ ti ọ̀dọ̀ ìjọba, tún gba ìwé náà again. Àwa fi ń ṣe ìwòsàn fún àwọn èèyàn. A kọ́, mo dẹ̀ tó jogún ẹ̀ lọ́dọ̀ bàbá tó bí mi.
Ó dà, irú àwọn àìsàn wo gan ní pàtó ni ẹ máa dìídì mójútó láti fi ewé àti egbò tọ́jú?
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ rí i pé láyé tá a wà ń bẹ̀ yìí, kò sí àìsàn kan tó ń ṣèyàn láyè tí kò ní oògùn tiẹ̀, àfẹn tí ò bá tí ì mọ oògùn ló tí ò mọ oògùn ìtọ́jú yẹn ló kù. Gẹ́gẹ́ bí èmi ti wà ní àwọn oògùn lóríṣiríṣi fún àwọn àìsàn tó já sí pé ní ó wà lọ́lọ́kan òjọ̀kan. Èyí máa ń sọ̀rọ̀ lórí àwọn àìsàn tó já sí pé ní ọlọ́mọkùnrin tí ẹ̀ gbé láti bẹ̀, pé ọlọ́mọkùnrin tó wà tí kò lè ṣe ojúṣe ẹ̀ dáadáa, tó fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ nínú ilé, tí nǹkan ọmọkùnrin ẹ̀ ìyẹn márùndún ẹ̀, nǹkan ọmọkùnrin okó ẹ̀ tí ò lágbára tó, tó ẹgbẹ́ bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ nínú ilé báyìí, tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá ti gbéra báyìí, ó kàn wálẹ̀ wẹ̀ sí ni. Tó bá ti wálẹ̀ báyìí, tí ilé òfìsí olè má lè ṣe padà mọ́ o. Àbílẹ̀ mi ti ẹ̀ ń bẹ tó yẹ kó bá ti dé ọ̀dọ̀ ìyàwó ẹ̀ nínú ilé, ààyè ó kàn ṣe kì báyìí ni, nǹkan ọmọkùnrin tó ti rise tẹ́lẹ̀ á wálẹ̀ padà ni. Ó lè dijọ́ kejì kí nǹkan ọmọkùnrin tó rise yẹn, tó wálẹ̀ yẹn, kó má gbéra padà mọ́. Nígbà míì tó já sí pé ní á lògùn jẹ̀díjẹ̀dí sí i, á lògùn á pé kinní kan ní ìdákọ́lẹ̀, á lò sí i, kò ní ṣiṣẹ́. Wọ́n pè ní weak erection and quick ejaculation and inability to go more than one round. Ẹlòmíì tó yẹ pé ó bá ṣe ẹ̀kan lónìí, yóò rẹ̀ ìgbà tán lògì ni, tí ò dẹ̀ tí dàgbàlagbà, tó já sí pé àwọn nǹkan tó ń fà á pọ̀. Ẹlòmíì dẹ̀ rí nǹkan ọmọkùnrin á kéré sọ́jú orí ẹ̀ ni, á wá ṣe àwọn egbògi tó lágbára fún un tó já sí pé ní èèyàn ń lò. Tí ẹ bá lo egbògi tí à ń sọ yìí, egbògi ẹ ní òǹtẹ̀ ìjọba.
Kí ló kọ tiẹ̀?
À ń pè ní amárají pépé herbal mixture. Amárají pépé yìí, òun náà ni eléyìí. Ó ní amárají pépé yẹn leléyìí. Amárají pépé àdídì ṣe é, ó dẹ̀ ní òǹtẹ̀ ìjọba ní ara. Amárají pépé herbal mixture yìí, ó dáa fún ọlọ́mọkùnrin tó já sí pé nǹkan ọmọkùnrin ẹ̀ tó kéré sí ọjọ́ orí ẹ̀, àbí tó bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, tí nǹkan ọmọkùnrin ẹ̀ tí ó wà lẹ̀wẹ̀sì, tí ò ní gbéra mọ́. Tó bá gbé amárají pépé herbal mixture lura, yóò ṣiṣẹ́ dáadáa fún un, yóò dẹ̀ lè ṣe ojúṣe ẹ̀. Bákan náà, ọmọkùnrin tí àtọ̀ ẹ̀, sperm ẹ̀ tó wà watery, tó wà low, tó ní low sperm count, tó bá lò pẹ̀lú àwọn egbògi tá a bá fún un, sperm ẹ̀ yóò boost dáadáa, tó já sí pé yóò dẹ̀ lè ṣe ojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ inú ilé lóde òní, àìlèṣe déédéé ọlọ́mọkùnrin ó ń dànù ilé ìgbéyàwó míì rú. Torí ẹ̀ ló yẹ ká ṣe egbògi tó dẹ̀ ní òǹtẹ̀ ìjọba. Téèyàn bá lo egbògi, nǹkan ọmọkùnrin ò lágbára ni, ó ní weak erection ní nǹkan ọmọkùnrin ẹ̀, àbúfẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, nǹkan ọmọkùnrin ẹ̀ kàn tiẹ̀ múná lọ, tí ó kàn tiẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́, ó ṣe ó try kó rise, kó rise, kó rise, kò gbéra, instead tó yẹ kó rise, ó tún wálẹ̀ padà ni, àbí kí nǹkan ọmọkùnrin kó súnkì, gbogbo nǹkan yẹn yóò kú òun bẹ́ẹ̀ tó bá ti gbé amárají pépé herbal mixture yìí, tó bá ti gbé e lura. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033521299.
Bó ṣe wà yìí, ewé àtegbò nìkan lẹ fi ṣe àbí àwọn nǹkan míì tún wà tẹ́?
Ewé àtegbò la fi ṣe. Ewé àtegbò ìbílẹ̀ ni ó wá jẹ́ olómi, liquid tó wà ńbẹ̀. Ewé àtegbò ni ó wà ńbẹ̀. Ṣòtì bákan náà, a tún ní nǹkan tó já sí pé a pè ní ajíṣan. Ajíṣan yìí, òun dàbí vein, iṣan ara, torí iṣan tí à ń sọ yìí, òun ló ń supply ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara wa. Tí iṣan bá ti weak, tí èèyàn bá fẹ́ rìn, èèyàn ò ní lè rìn dáadáa, tó já sí pé tó bá ti rìn díẹ̀, iṣan ẹsẹ̀ ó máa fà á so, àbí kẹ́yìn máa rìn yẹ̀kẹ́yẹ̀kẹ́ ńgbà míì, àbí kó máa ní ẹsẹ̀ ó ń wú ńgbà míì, àbí kí ẹsẹ̀ ẹlòmíì ńgbà míì kó máa kú tàìtàì ìgbà tí ò sẹ́jẹ̀ mẹ́. Tẹ́lẹ̀ bá jí láàárọ̀ báyìí, àtẹ́lẹsẹ̀ ẹ̀ kò ní lè fi kanlẹ̀. Tó bá fi kanlẹ̀, yóò máa kán ni nígbà tí nǹkan kan wà ní àtẹ́lẹsẹ̀, àyígbà tó fi foam sí ara. Ajíṣan yìí, òun dáa fún irú nǹkan báyẹn. Bákan náà, a pè kan ní apàrùn. Apàrùn yìí ń tiẹ̀, ògùn ìbẹ̀tẹ́ pé yẹn ti lo oògùn sí nǹkan míì tí kò ṣiṣẹ́ dáadáa, tó ẹ pàrùn tó lẹ̀ ń ṣe àrùn yìí lágbára. Àmì mọ̀ ní ọfà ni, oògùn ọfà wà lọ́tọ̀, torọ́fà wà káyé mọ́ta lọ́fà aburú.
Àmín.
Àtèmi àti ẹ̀yin tẹ́ ń wá, ọfà wà táyé máa tààyàn. Ẹlòmíì bẹ ní ìlú òyìnbó, wọ́n dẹ̀ ránṣẹ́ aburú sí láti ilẹ̀ yìí. Atẹ́gùn náà máa rán gbà, torí wọ́n ń bá atẹ́gùn sọ̀rọ̀. Àdúrà tá à ń ṣe yẹn, atẹ́gùn ni. Tí ẹ bá ti lè sọ̀rọ̀ sínú atẹ́gùn pẹ̀lú inú kan àti pẹ̀lú agbára, torí agbára Ọlọ́run fún yẹn ní agbára lóríṣiríṣi, agbára pọ̀ tọ́lọ́run fún àwọn ẹ̀dá láti lò, àmọ́ tí ẹ bá lò gbà ní tó bá gbà fi ṣiṣẹ́. Ọfà ń tiẹ̀ ní tó yẹ pé wọ́n bá ti tẹ ẹlòmíì lọ́fà, yóò lóògùn, kò ní ṣiṣẹ́. Tí ẹ bá lo aparùn, yóò ṣiṣẹ́ tí ó yẹ kó ṣe. Gbogbo àrùn tó wà lára ẹ̀, yóò pa gbogbo àrùn yẹn, àlàáfíà yóò sì dé fún irú ẹni bẹ́ẹ̀. Bákan náà, obìnrin míì bẹ tó já sí pé ní kò rí ọmọ bí, eléyìí la pè ní infertility. Infertility ó wà fún ọkùnrin, ó dẹ̀ wà fún obìnrin. Ọkùnrin máa ń ṣe àìrọ́mọbí, obìnrin náà máa ń ṣe àìrọ́mọbí. First infertility wà, second infertility wà. First infertility lẹ́ni tí ò tí ì bímọ rí tẹ́lẹ̀, tí ò tí ì bímọ rárá rí tẹ́lẹ̀, tó yẹ kò tí ì lóyún rárá rí, bóyá bó ti délé ọkọ láti ọmọge, kò tí ì wá lóyún gbò dọ́dọ̀ ọkọ ẹ̀. First infertility nìyẹn. Second infertility lẹ́ni tó ti bí ọmọ kan tẹ́lẹ̀ àbó ti bímọ méjì tẹ́lẹ̀, bóyá wá fi ọkọ yẹn lẹ̀ ni o, àbí kò kàn ti ẹ̀rọ ọmọ míì bímọ lẹ́yìn ọmọ kan tó ti bí tẹ́lẹ̀ àbí ọmọ méjì tó ti bí tẹ́lẹ̀, ìyẹn second infertility. Àwọn nǹkan tó ń fà yẹn pọ̀, àìsàn máa ń fa, a lè sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí. Àmúgbà bá dé ọ̀dọ̀ wa, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, arábẹ̀rù ẹni bẹ́ẹ̀ á finú ṣoyún, á fẹ̀yìn gbọmọ pọ̀n. Ẹlòmíì ní block of fallopian tube, tó pé ilé ọmọ ẹ̀ ó ti dí ni, tó pé inú ilé ọmọ ẹ̀ ó ti dí, àbí ẹlòmíì tó pé nǹkan àlejò ẹ̀ kò wá déédéé, àbí kí inú máa run ẹlòmíì nígbà míì, àbí kẹ́lòmíì tó bá ní àjọṣepọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ nígbà míì nínú ilé, wọ́n ń pè ní ẹ̀dà. Ẹ̀dà òró wà, ẹ̀dà ìbú wà. Èyí tó bá wù ú jẹ́ ń bẹ̀ báyìí dọ́dọ̀ wa, a ní àwọn òògùn tá a tún fi kún, kò ń ṣe léyìn nìkan. Àwọn tẹ̀ bá ní infertility, ó fẹ́ pọ́kùnrin ní ti ọkùnrin máa ní low sperm count nígbà míì, àti ẹlòmíì lè má lè do ọmọ ńgbà míì, kó yẹ pé kó ṣàn, àbí kó má kì tó, àbí kó má ní ẹyin tó yẹ kó ní tó wọ́n ń pè ní olú. Èyí tó bá wù ú jẹ́ ńgbà tí wọ́n bá ti rí wa, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, àdúrà ẹni bẹ́ẹ̀ yóò gbà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033521299, 08033521299. Eléyìí báyà pé ní àtànmọ́lẹ̀ ojú, àlàáfíà fi ṣàn ni òun wà fún ìrìnà èèyàn ni, tó já sí pẹ̀lú ẹ̀tẹ́ pé ojú ẹ̀ máa ń ṣú ni, ojú ẹ̀ máa ṣú. Tó bá ń wo èèyàn kan lọ́ọ̀kan, yóò dàbí èèyàn méjì. Àbí tó bá tiẹ̀ di alẹ́, ẹlòmíì lè wa mọ́tò alẹ́ nígbà míì. Fẹ́gbọ́n àwọn mọ́tò lálẹ́ báyìí, ojú ò máa wò dandan, tí ó máa lójú ń ṣú, bá rí èèyàn kan, àbí kọ́lọ̀ aṣọ kó má dàá mọ̀, àbí kẹ́lòmíì mú owó dání, mọ̀ mú owó tó mú dání. Ṣòtì tẹ́ pọ̀ ọjọ́ orí rẹ̀ tí tó ọjọ́ orí tó dàgbà tó báyẹn. Eléyìí báyìí ta pè ní àtànmọ́lẹ̀ ojú, òun wà fún ìmọ́lẹ̀ ojú ẹ̀dá ni. A ní ìta pè ní cleanser náà. Cleanser yẹn, òun wà fún pé ẹni tó ní infection ní ara lélẹ̀ wà fún. Ẹlòmíì ní gonorrhea tó ti treat tipẹ́, ẹlòmíì ní staphylococcus, ẹlòmíì ní candidiasis, ẹlòmíì hepatitis B. Ilẹ̀ ẹlòmíì ní, ẹlòmíì tó ń pè ní hepatitis B ní èdè Yorùbá ni pé àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ là ń pè báwọn ní èdè Yorùbá. Àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, ó ní oògùn, wọ́n ń pè ní hepatitis B, ó ní oògùn. Cleanser yìí yóò clean gbogbo tó ń jẹ́ àìsàn àbí infection tó bá wà ní ara.
Tó sọ pé kíní yìí lè wo àìsàn hepatitis B dànù ẹ.
Ó ní àwọn nǹkan tí a tún fi kún, kò ń ṣe léyìí nìkan. Bẹ́ẹ̀ ni. Tí ẹ bá dé ọ̀dọ̀ tiwa, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe iṣẹ́ tiwa, a máa ń ṣe àyẹ̀wò fínífíní lọ́dọ̀ wa. Tí ẹ bá dọ̀ lẹ́yìn ìgbà tó bá ṣe àlàyé fún wa tán, àá wò pé kí ló fà á, irú oògùn wo ló dẹ̀ lò. Ó bẹ́ẹ̀ já sí pé àwọn èèyàn tá a fẹ́ send oògùn sí náà ni Nígbà bá ti bá wa sọ̀rọ̀, tá a bá ti bá wọn sọ̀rọ̀, bóyá lórí WhatsApp ni àbí lórí ẹlòmíì bẹ́ẹ̀ kó wà ní ọ̀nà jíjìn, à ń send oògùn sí ọ̀nà jíjìn. Tí ẹ bá ti pè wọ́n, bá ti explain bó nǹkan yẹn ti ń ṣe, bóyá spiritual ni o or natural ni o, níbẹ̀ tẹ́ pé nǹkan tó ń ṣe ó lọ́wọ́ nínú nígbà míì. Wọ́n ní ológbò tó bá gbé tan màálù, ó lọ́wọ́ nínú. Nǹkan míì máa ṣe ẹlòmíì nígbà míì tó yẹ pé yóò lóògùn sí tí kò ní lọ, tó já sí pé ó lọ́wọ́ nínú nìyẹn. Tí nǹkan bá yẹ ti lọ́wọ́ nínú, àfi kéèyàn fojú àgbà wò, kẹ́dẹ̀ fojú inú wò. Gẹ́gẹ́ bí ìlànà ewé àtegbò náà bákan náà tí a sọ pé a kọ lẹ́kùnrẹ́rẹ́, ẹ rí i pé ayé ta wà ń bẹ̀ yìí, ayé ṣòro gbé. Èèyàn dẹ̀ fẹ́ ká ẹrù kásọ̀, orí ẹni ló ń sọ ni. Ẹ̀dá gbọ́dọ̀ ṣàwárí ara rẹ̀. Irú èèyàn wo ló ń ṣe? Irú ìràwọ̀ wo ló mú wá sílé ayé? Irú iṣẹ́ wo gan ló yẹ kó ṣe? Ẹlẹ́bẹ̀ẹ́ tí ò mọ irú iṣẹ́ tó yẹ kó ṣe tí ó jẹ́ àgbéga fún ẹlẹ́bẹ̀ẹ́ tẹ́ pé iṣẹ́ engineer ló yẹ kó máa ṣe, tó lọ iṣẹ́ tíṣà. Ẹlẹ́bẹ̀ẹ́ tẹ́ pé iṣẹ́ orin ló yẹ kó máa ṣe, musician, tó kò lọ ṣe iṣẹ́ mi ló ń ṣe. Ẹ̀ bá ṣe àwárí ara rẹ̀, á mọ irú èèyàn tí ò ń jẹ́. Ẹlẹ́bẹ̀ẹ́ tó já sí pé ní wọ́n ń fi ẹ̀tọ́ ẹlòmíì dùn ún. Ẹlòmíì ní ọkọ, wọn àjẹ́ kó gbádùn ọkọ ẹ̀, wọ́n kẹ́yìn wọn síra wọn, tó pé wọn àjẹ́ kán gbádùn ara wọn, ìjà lónìí, ìjà lọ́la ni. Ẹlòmíì tẹ́ pé bá ṣoore fún yẹn báyìí, bí ni wọ́n fi ṣu, tó já sí pé ẹlòmíì ní nǹkan, ó dẹ̀ fi rent fún yẹn gbà kíní mo rent fún rent ẹ̀ fẹ́ máa lò ó. Ẹ tó dẹ̀ ní kó máa lò yẹn, ó dẹ̀ fẹ́ gbà lọ́ọ̀ by force. Bóyá yálà èèyàn nílẹ̀ kan sìn pé lágbájá, ẹ máa lò ó. Bóyá yálà wọn gbé fún ẹnìkan ni pé máa lo bíbá yìí o, mo fi ẹ́ síbẹ̀, máa lò lọ o. Ẹni tán fi síbẹ̀, ó dẹ̀ fẹ́ jogún ẹni yẹn láìkú.
Kí wàá lọ́nà àbáyọ?
Èèyàn máa wá àwọn ọ̀nà tó máa já sí pé àwọn iṣẹ́ ń bẹ tí èèyàn máa ṣe tó máa jẹ́ iṣẹ́ jẹ́ ráì ṣe tèmi. Iṣẹ́ jẹ́ ráì ṣe tèmi yẹn, òun ní yóò jẹ́ kí èèyàn rí ẹ̀tọ́ ẹ̀ gbà. Ẹni tán bá ń fi ẹ̀tọ́ ẹ̀dùn ẹlòmíì bẹ́ẹ̀ ń bi iṣẹ́, wọ́n fẹ́ ẹ̀tọ́ ẹ̀dùn ni. Ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé ní ó fẹ́ rìnrìn àjò, físà tó yẹ kó wọ́n fún wọn nílùú físà tó bá kórìí tiẹ̀ nìkan náà ní fún físà. Tí ẹ bá ti dé, ó ti ní àwọn nǹkan tí a ń pè ní jẹ́ ráì ṣe tèmi tó yẹ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹ bá ti gbé nǹkan yẹn lura, àwọn ètò yẹn tá a ti ṣe, yóò ráyè ṣe tiẹ̀. Ilé ayé yóò dẹ̀ dìrọ̀rùn, torí pé ayé yìí, láti ṣoríire láyé, oríire ò ṣeé ṣe, oríire ò rọrùn láti ṣe, àfi kẹ́dàá gbàdúrà, kẹ́dàá dẹ̀ ní àwọn iṣẹ́ tí ẹ pé ó já sí pé yóò lò tọ́rọ̀ yóò fi dayọ̀. Èmi ni Alfa Muhammadu Alhawal Olúwaníṣọlá, tí ó gba ayé mọ̀ mí sí Bàbá Oko Ìlọrin, ọba àtura amárale amárají pépé. Ọ́fíìsì mi wà ní ẹ̀gbẹ́ Centenary Hall Aké ní Abẹ́òkúta. Tí ẹ bá ti dé Abẹ́òkúta, ní ẹ bá ló lọ sí Centenary Hall, ní ẹ bá dé Centenary Hall, ẹ̀gbẹ́ Centenary Hall yẹn ní ọ́fíìsì mi wà. Bákan náà, a tún ní ọ́fíìsì ní Àkútè. Bíkíbi tí ẹ bá ń gbà, bí ẹ bá dé Bágà, ẹ bá dé Bágà, kí ẹ bọ́lẹ̀ ní Bágà, kó mọ́tò Àkútè, kó bọ́lẹ̀ ní Fábólúdé bus stop. Wọ́n ẹ bọ́lẹ̀ ní Fábólúdé bus stop, kó béèrè number 1 Alhaji Lawal Agbára Àdúrà Street ní Àkútè. Èmi náà mo ní street yẹn ní Àkútè, ọ̀dọ̀ mi nìyẹn. Bákan náà, a ní ọ́fíìsì ní Àbújá. A wà ní Power Plaza ní Yànyàn checking point ní Yànyàn ní Àbújá. Ibi tí wọ́n bá dé Àbújá, bá bọ́lẹ̀ ní Yànyàn checking point ní wọ́n bá ti bọ́lẹ̀, bá bọ́lẹ̀ checking point, ìyẹn á rí Power Plaza ń bẹ̀. Block B suite 18 ni mo wà níbẹ̀. Àbí yálà bí ẹ bá wà ní àgbáyé tí ẹ bá ti ń wò mí, gbogbo àwọn nǹkan wa tí ẹ bá ti fẹ́, àbá àwọn nǹkan míì tí àti ẹ̀rá yìí láti sọ lákòókò yìí, ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08033521299. Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ayé wa yìí kò ní jẹ́ ayé ìbànújẹ́ fún wa. Gbogbo tí yóò jẹ́ ìbànújẹ́ fún wa, Ọlọ́run ní jẹ́ kó tọ́ sí wa, kò dẹ̀ ní tọ́ sí ọmọ wa lágbára Ọlọ́run.
Àmín.
Ẹni bí èèyàn bú wọn ní lágbára lórí ìgbésí ayé wa. Àwọn tó láyé wọ́n fún wa ní ìfọ̀kànbalẹ̀, àdé ní fọwọ́ ara náà fa wàhálà lágbára Ọlọ́run. Àmín.
Àmín o. Ǹjẹ́ kí Ọlọ́run kó tu mọ̀lẹ́bí àwọn arábìnrin Afusa tí wọ́n pa ńlọrọrin yìí nínú, kó sì fojú gbogbo àwọn aṣebi hàn láwọn tó wà nídìí ikú gbígbóná tọmọ ọlọ́mọ kú láì tọ́jọ́. Gbogbo ẹ̀yin obìnrin wa, ẹ ṣọ́ra o, ikú ń bẹ nígboro o, apani wà nílé o, apani ń bẹ lájò o, ẹ ṣọ́ni bá rìn o, ayé ṣòro. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man. Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin. Ẹ̀yin fans mi, ẹ ṣé o. Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún. Mo dúpẹ́, ṣeun ṣeun o. Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K.
Subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ. Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.